Jésù. Now, fún àwọn tí wọ́n ti wà nínú ìgbé relationship, I mean, you are engaged already. In Pentecostal circles, we call it courtship. Àwọn nǹkan tí mo fẹ́ dárúkọ yìí, ó lè má like ẹ̀, ṣùgbọ́n ó ti ń sán ògiri ìgbéyàwó ẹlẹ̀ lọ́jọ́ látẹ̀ bá ti ṣe. Àkọ́kọ́ ni kissing. Ẹ jẹ́ á sọ pé kissing. Ẹnìkan ní kí ló wà méjì fún kakọ kissing lẹ́gbẹ̀ẹ́ ni. Ah, kò ń ṣe sí, kò ń ṣe òde la fi ń kiss. It's a psychological thing. It goes down into your soul and the bait ìwọ̀ tó wà ń bẹ̀ lélẹ̀ torí tó bá ti kiss bíbá, ara ò lè balẹ̀. Tó bá dọjọ́ kejì, ibíbà yóò ní kò ní wù ẹ́ mọ́. Ṣé bí la máa dẹ̀ máa kiss ni? Ẹ jẹ́ àgbẹ̀ síbí ẹni ẹ ṣe díẹ̀ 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 kó tó mọ̀, ikùn ti ga. Ìkejì, travelling to spend weekends or days alone together. I may have to stop here very soon from now because we still have question and answer. Bóyá ẹjọ́ máa ń travel, ẹ lọ ṣe weekend papọ̀, ẹ máa ṣàǹkó, ẹ ń gbàdúrà yín kákàkiri àdúrà wọn tó ṣe bẹ́ẹ̀ tó padà fẹ́ra wọn, orí drip lọ land sí. Wearing, okay, embrace purity and say no to premarital sex. As a young, please listen to me. Tí ọkùnrin bá ti rí ìwòwò ẹ kó tó fẹ́, ó ti ó zero ní value ẹ. Ó ti já o wàá ẹ lọ́pọ̀lọpọ̀ wọ́n á máa lọ títì, wàá ṣá máa rí obìnrin yẹn, wọ́n ti fẹ́ ra wọn, á máa so mọ́ ọkùnrin yẹn báyìí, á máa so, ó ń wò pé ẹ jọ má fi mí lẹ̀, torí ó ti rí nǹkan tó ń wá. Wàá máa rí yẹn, àwọn máa fi ṣàyẹ̀wò ní gbogbo ilé wò ó fi mí lẹ̀, á máa ní díẹ̀ náà ṣe báyìí, torí pé ó ti rí, ó ti dé bẹ́ẹ̀. So if the day a guy, someone you are not married to, sees your nakedness, you are empty before that person. You have no value again before that person. True love waits. See, don't ever equate love and sex. If love is tantamount to sex, then prostitutes will be the most loving people in the world. But based on research, prostitutes have the highest level of suicide because sex is never love. In fact, true love will wait. But unfortunately, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́mọbìnrin náà, àwọn gan wọn ò mọ value ara wọn. Ẹlòmíì value ẹni ₦2,000 àti Coke àti MTN. So tó bá ti rá wọn yẹn, ó ti tán. You shouldn't have a price as a young lady. Torí ọ̀pọ̀lọpọ̀ rí ọjọ́ ọ̀la ni. The destiny God have for some of you, you are meant to be the wife of great men of God, governors, politicians, people that will change the world. But you are allowing some passers by to defy you. Discussion must be done in open places. Ẹ má lọ máa gbéra yín lọ sí kọ́nà ní 7:30. Kẹ wá jókòó, kẹ wá dira yín mú. Kí lẹ̀ ń ṣe ní òkùnkùn? Praise the Lord. Kí lẹ̀ ń ṣe ní òkùnkùn? Sọ́mọ òkùnkùn ní yín ni. While I was courting my wife, we wanted to meet. We meet in the church. Ah, ìgbà yẹn èmi mo lágbára gan. I will tell my wife, a máa lọ sí restaurant bóyá ní Èkó lóṣòdì. Mo lè table water ẹyọ kan, tó bá ti gbé sórí table, á dẹ̀ máa sọ̀rọ̀ 5 hours. Wife máa ní wá lé mi kúrò, ṣé mo rajà lọ́wọ́ wọn ni? Á dẹ̀ jókòó, á sọ pé mo kọ́ tá a fẹ́ ṣe, kí ni tá a fẹ́ sọ. Ẹ wá ń pàdé lábẹ́ ṣáláńgá, lábẹ́ bíríìjì. Always dress virtuously and modestly and Christianly as a lady, especially when you want to meet your partner. Please, àwọn Yorùbá ní ìrínisí ni kí ni? Verse 9. Ó ní ó yẹ kí àwọn obìnrin ká máa wọ aṣọ ìtúnwọ̀sì. Ọlọ́run ni first tailor. God is the first tailor. In the book of Genesis. Kí ló fà á tí Ọlọ́run fi dá aṣọ fún Ádámù àti Éfà? Kò sí anybody láyé. Ọlọ́run kórìíra kó máa rí ìhòòhò wa. Tó bá wọ aṣọ tí ò bo ara ẹ gẹ́gẹ́ bí obìnrin tó bò díẹ̀, ó wá ń lọ lójú títì, wọ́n wá ń pè é bí ajá. Búskì búskì, wọ́n náà, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, kí ló ń ṣe yín? Praise the Lord. Ẹlòmíà wá ní, ah, ẹ má gba ògo mi o. Ó lọ kí ọkùnrin ilé, ó múra bíi kí ló dé? Ó wá ní kó fi ẹlẹ, kò lójú ni àbí igi lára ẹ̀. Now, importance of having a good foundation in relationship. What are the things you will suffer if all these things I'm saying, you don't take note of them and do them for you to have a strong foundation? The first thing is this: you will suffer from unrest. Ohun tó ń ṣe pàtàkì jù nínú ìgbéyàwó òun ni ìfọ̀kànbalẹ̀. Ẹ sọ pé ìfọ̀kànbalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣègbéyàwó kan wọn ò balẹ̀. Ó lè má ti lẹ́ni tí wàá tọkọ ẹ̀, ṣùgbọ́n kọ́kọ́ yín kó ṣe kí ni?
Kó balẹ̀. Ruth chapter 4 verse, I mean Ruth chapter 3 verse 1. The second thing, téèyàn bá take cognizance of àwọn nǹkan tí mo sọ yìí, kàkà kó ní prayer partner, ó máa ní prayer points. I have seen people tó máa lọ sórí pé, "Olúwa, pa ọkọ mi, ṣe bọ́ sọ pé òun gbàdúrà, pa ìyàwó mi kí tó délé." Kí ló fà á? Torí pé ìyàwó ti di prayer point instead of prayer partner. Ó yẹ kí ọkọ àti ìyàwó kọ́ lè jọ sowọ́ papọ̀, kọ́ jọ gbàdúrà lórí ìṣòro tó bá là kọjá, àbí bẹ́ẹ̀ kọ́? I've had two life story. Ọkọ yẹn náà gbàdúrà kí ìyàwó ẹ̀ kú, ìyàwó ẹ̀ dẹ̀ kú. Ìyàwó ìyá ń jẹ́ ń sìn, àwọn ọmọ ti scatter, torí pé nǹkan tá a rọra sọ, tí mo rọra sọ yẹn, kò kà á sí. Ó ṣeé ṣe kó má rẹ̀ ní sọ fún un. So the third thing that might happen to you if you don't have a good foundation before you venture into marriage is short lifespan. I'm saying this with great label, but I know people who died as a result of marital stress. Young people, they died because they didn't get it right maritally. They will still have been alive now if they got it right maritally. Marriage has truncated many. A lot of people are divorcing now. We have single parenting. The lot of single parenting in the world today. We have a sorrowful and problematic marriages. Then we have sharing your partner. Ẹ gbọ́ mi dáadáa. Kò sí nǹkan tí a ní láyé yìí, a máa pín pẹ̀lú everybody ni. Certificate ẹ, degree ẹ, intelligence ẹ, mọ́tò tó ní ò lè dá owó tó ṣiṣẹ́ fún ọjọ́ máa ná ni. Ikú ẹ̀yọ̀kan lọ́lọ́run fún ẹ tí ò yẹ kó báyàn pín, òun ni ọkọ tàbí ìyàwó ẹ. Kẹ́yìn kan wá bá mi sọ pé, "Ẹ jọ̀ọ́ pastor, ah, mo gbádùn iṣẹ́ ìránṣẹ́ yín, ẹ jọ̀ọ́, ṣé lè yá mi níyàwó yín?" Ṣùgbọ́n ẹni tí ò bá ní foundation tó da, òun àtàwọn àwọn oríṣiríṣi èèyàn lọ́jọ́ ń pínyàwó àtọkọ, torí pé kò get the foundation yẹn right. Àná lomi ibẹ̀ ló tún máa lọ kó àrùn láti ta. Mo gbọ́ true life story. Ọkọ yẹn ṣèṣekúṣe, ó kó àrùn láti ta, ó kó bá ìyàwó, àwọn méjèèjì jọ kú, àwọn ọmọ wọn dẹ̀ sì kéré. So we have untimely death, we have unwholesome children, risk of contracting incurable sexual diseases, we have neglect and abandonment, we have loss of self-worth. Ẹni tó bá ti ṣe ọkọ tàbí ìyàwó fẹ́, ẹ máa rí wọn, wọ́n kọ́ máa, ó lè wo bàtà ẹsẹ̀ méjì, ó ti sọ yìí nù. They have lost their self-worth. I have seen intelligent young people, young ladies, but because they miss it maritally, they lost their intelligence, they lost their self-worth. Ẹ máa rí ọ̀dọ́mọbìnrin mi tó yẹ pé 25 ni, bò bó ṣe múra, ó máa jọ 55, torí pé nǹkan tó ń là kọjá nílé ọkọ, ó ti kó wọ̀ lórí. So we also have physical wounds. Àwọn iye ìyàwó tọkọ ti fi ẹ̀ṣẹ́ yọ ojú tó ti ọjọ́ kan làwọn kan dé ṣọ́ọ̀ṣì pé, "Mummy, kílé tójú yín wú báyìí?" Ó lóun ṣubú ni. Ọmọ ló wá tó àṣírí pé, "Pastor, my daddy and my mommy are fighting." We have a seeing marriage as evil. Tẹ bá pe àwọn kan sí pé ha, ẹ máa ráwọn kan má ṣe ìgbéyàwó, àwọn kan tẹ̀ ní sórí tó bá réjò, tó bá rọkùnrin, fi ọkùnrin ẹ fi ejò lẹ̀ kó ṣe kí ni, irọ́ ló pa. I mean, I'm a good husband, ask my wife. It's because you didn't seek the face of God. Àwọn kan ní à ìkà lọkùnrin, ògo sọ́ọ̀rì kankan náà ní gbogbo wọn. Báwo ló ṣe mọ̀? Ṣó test gbogbo wọn ni? The same thing applicable to women. So we have hating the opposite gender, becoming a bad example and evil advisor and counselor. And we have children exposure to abuse from one's partner. Àti rí àwọn ọkọ tàbí aya tẹ́ pé wọ́n tún bá ọmọ wọn sùn. We have then missing the marriage supper of the Lamb. Orí ta kọ kẹ́yìn yẹn pé nínú ìrìn àjò mi mo fẹ́ rí Jésù, àbí bẹ́ẹ̀ kọ́? Praise the Lord. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò ní rí Jésù torí ọkọ tó fẹ́ tàbí ìyàwó tó fẹ́. Yes, ṣé ọkọ tíyàwó ń lù tàbí ìyàwó tọkọ ń lù everyday tó wá gbàbẹ̀ kú, ṣó máa dáríjì ọkọ yẹn? Ibo ló ń lọ? Ọ̀dọ̀ Jésù ló ń lọ. So you cannot quantify how important marriage is to your life.